Kòǹkò gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá game show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlọmọdélé wa lónìí. Mo nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe mọ́délé gbogbo wa. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Bákan náà ní kí n máa kí wa pa kú ìsinmi òní o. Ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú ni yóò jẹ́ fún wa. A kú ìsinmi lẹ́yìn iṣẹ́, ó yẹ ká fara nísinmi, ara ìṣòkúta. Bákan náà, gbogbo àwọn tá a jẹ́ Christian àti lọ sí church lónìí. Àwọn kan bẹ ní church lónìí, àwọn kan ti lọ, wọ́n ti dé. Bákan náà làwọn mùsùlùmí, àwọn tí wọ́n lọ sásàlátù. Kò sí méjì tí gbogbo wa bá lọ ju pé a rè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó pa wá mọ́ fódìdí ọ̀sẹ̀ kan. A lọ jọ́sìn fún Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá, ọba tó dá wa sí, tó dá wa dà wálé ayé, ọba tí ń pèsè jíjẹ àti mímu wa rọrùn, ọba tí ò jẹ́ káyé ó lè mọ́ wa lára. Ọlọ́run Ọba yìí, ó tó jọ́sìn fún, ó tó jọ́sìn fún ní gbogbo ọ̀nà. Kò sẹ́ni tó jí tí ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó jí tí ò ní mọ̀ wípé Ọlọ́run Ọba nìkan là á jọ́sìn fún, torí pé Ọlọ́run Ọba nìkan ni ògbè tútù tí ọ̀gbẹ́ bọ lọ́wọ́ wa. Àwọn ìṣẹ́jú péréte, àwọn àkókò kéékèèké tó yẹ ká wá fi jọ́sìn fún, ẹ̀mọ́jà sọ́nù pápápá. Bọ́dún ṣe ń súnmọ́ wa, táwa náà ń sún mọ́dún, mo ní kí wá sọ, kí wá fún yín ní kìlọ̀ kan ni bí àjọ NAFDAC ní kẹ́ má jẹ búrẹ́dì fásìkò yìí. Àjọ NAFDAC ní kẹ́ ká má jẹ búrẹ́dì, because tí wọn ò bá ní ká má jẹ búrẹ́dì, wọn ò ní sọ wípé bàbá taste búrẹ́dì tá a rí saccharin àti bromate ń bẹ̀ ń pé ká máa complain àbí nǹkan nǹkan. Mi mọ̀, mi ò rò pé orí àwọn èèyàn yẹn pé. Number one, àwọn wo la ń pè ní NAFDAC? Kí ni iṣẹ́ NAFDAC? Ṣé NAFDAC ń ṣiṣẹ́? Ṣé wọ́n wà effective? Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Àwọn tá à ń pè ní NAFDAC ní the National Agency for Food and Drugs Administration and Control. NAFDAC nù. Kí ni administration and control? That means inter administer sára, foods and drugs, oògùn tá à ń lò, oúnjẹ tá à ń jẹ sára tí ń gba ẹnu wọlé, tá à ń administer sára, tàbí tí wọ́n ń gún wa, tí ń gbanú ẹ̀jẹ̀, tí ń gbanú omi ara wa wọlé, NAFDAC ló ń monitor ẹ̀, ní rí sí i. Àwọn ọ̀dọ́ ni wọ́n ń control ẹ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ṣé wọ́n ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe? Because lọ́pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí NAFDAC ò mọ̀ nípa ẹ̀. Iṣẹ́ NAFDAC ó débi ọṣẹ tá à ń fi ń wẹ̀, ọṣẹ tá a fi ń fọṣọ. Iṣẹ́ NAFDAC débi àwọn oògùn tá à ń lò. Iṣẹ́ NAFDAC débi oúnjẹ tá à ń jẹ, àwọn oúnjẹ tó ń kó wọlé lókè òkun, àwọn oúnjẹ tá à ń ṣe, oúnjẹ inú agolo, oríṣiríṣi nǹkan, àwọn mílíìkì ni o, àwọn tíì ni o. Iṣẹ́ NAFDAC wà ńbẹ̀, including omi tá à ń mu, table water ni o, bottle water ni o. Iṣẹ́ NAFDAC ni. Gbogbo àwọn nǹkan ẹlẹ́rìndòdò, NAFDAC gbọ́dọ̀ ṣàyẹ̀wò sí i. But unfortunately, gbogbo nǹkan ló ti wà corrupted lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn sọ̀rọ̀ nípa justice. Justice nìkan kọ́ ló wà corrupted, gbogbo nǹkan ló wà corrupted ní Nàìjíríà, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń somi jáde lẹ́ni tó yẹ pé NAFDAC kan wọ́n kàn approve wọn ni. So bó bá ti lè mú envelope tó jọjú wá ní NAFDAC ṣe máa approve nǹkan ẹ. Oríṣiríṣi nǹkan la máa gbọ́ ẹ, NAFDAC ti mú ẹ mú ilé egbògi ìṣòpò oògùn kan tí wọ́n ṣe fake oògùn. Ẹ mọ èèyàn ló ń kó fake oògùn wọlé. Ẹ mọ nǹkan là ń jẹ tí ò bára dọ́gba, tí ò sára láǹfààní, tó yẹ kí NAFDAC ó yẹ̀wò, ṣùgbọ́n tí wọ́n láǹfààní àti yẹ̀wò. To the best of my understanding, kò sí iléeṣẹ́ tó ń ṣe búrẹ́dì tí NAFDAC ò ló kọ wọn. Now, kí ló ṣe náà? Kí wàá ló dé tí NAFDAC ò gbégbèsè tó yẹ kán gbé? Because wọ́n ti sọ̀rọ̀ kan ní August this year. Ìyẹn ẹni tó jẹ́, kí ló orúkọ ẹ̀, Mrs Roseline Ajayi, wọ́n pè ní South West NAFDAC coordinator. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ní kí àwọn èèyàn ṣọ́ra fún búrẹ́dì jíjẹ kó tó di pé wọ́n sọ this recent one. Oní reason ni wípé àwọn tó ń ṣe búrẹ́dì, pé wọ́n ń lo saccharin láti ṣe búrẹ́dì wọn àti bromate, Ìdí tó fi ń lo saccharin ni pé ṣúgà wọn nísà tó fi yẹ kán lo ṣúgà náà fi ń lo saccharin. Now, according to her, ó ní recently we observed that bread sold in the market is failing laboratory test because producers are using saccharin due to the high cost of sugar. They are introducing ingredients that are not good for the health of the consumers. We are not unmindful of the prevailing economic challenges, but the agency will not compromise its standards. It is pertinent to note that the quality and safety of regulated products cannot be compromised. Now, ẹ já béèrè lọ́wọ́ NAFDAC, kí ni tọ́kàn wá pẹ̀lú situation of the economy? Because situation of the economy, gbogbo àwọn tó ń tajà náà ni wọ́n increase the price ọjà wọn lélẹ̀ tí ọ̀yà àwọn oníbúrẹ́dì lẹ̀. Búrẹ́dì tá ń rà ní ₦100 ńgbà kan, tá ń rà ₦200 ńgbà kan, ló ti di ₦500 lénìí, and we are still buying it. A complain. Kì í ṣe pé wọ́n gbé owó búrẹ́dì sẹ́yìn, wọ́n increase owó búrẹ́dì ni. Wọ́n ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá fẹ́ increase owó búrẹ́dì, wọ́n á ṣe meeting tàbí wọ́n á sọ pé àwọn strike, àwọn daṣẹ́lẹ̀, àwọn ọmọ ọbẹ̀ wọn wá sẹ́yìn pé àlè mọ́jẹ búrẹ́dì lójúmọ́, ẹ bá wa déwọ́ ẹ̀ sẹ́yìn gbàdógójì òrò wájà. But unfortunately, that's not the case. Ìdí ni wípé wọ́n ò daṣẹ́lẹ̀ mọ́ tí wọ́n fi increase owó bread. Wàá kàn dé pé lè tó rà lọ́sẹ̀ tó lọ ní ₦300 ni wọ́n pè ní 350 àbí ₦400 lénìí. You don't have option. Ntí wàá kàn wò náà ní gbogbo wa, ntí èèyàn bá rà ní yóò tà. Àwọn nǹkan tí wọ́n fi ń ṣe búrẹ́dì tí wọ́n nìyẹn. Ok, n tó fi increase ẹ̀ bẹ́yẹn kò pé wọn ni ẹ̀yà àrà náà ni. Wàá wà torí ₦100 wà padà sílé, àbí kí ni tó fẹ́ jẹ bó bá lọ padà sílé? Because bread náà ló rescue wa in most cases. Oríṣiríṣi nǹkan ló lè fi jẹ bread. Ọbẹ̀ wà lọ, ọba ọbẹ̀ ata lásán lọ, ọba mẹ́mẹ́ lọ, ọba kàrà lọ. Kò sí nǹkan tí búrẹ́dì ọba lọ, ọba bọ́tà lọ, ọba tíì lọ. So ó rescue wa most times. Bó bá ti ra slice búrẹ́dì kan ní ọfà ilé tó jẹ́ family márùn-ún, bá ti pín mẹ́rin mẹ́rin, kí kálukú mú mi sí lókù. So now, ńgbà tá a bá wá ń jẹ nǹkan tí ò bá ara wa dọ̀rẹ́ẹ́, tá a bá ń jẹ nǹkan tó tako ẹ̀ tí wa, àwọn sọ̀rọ̀ nípa situation of the country, situation of the economy. That's not the case. You will not compromise your standard. Does that mean ṣé standard yẹn ló matter ni àbí our health standard, our situation of health ìyẹn ló matter most? Náà ẹ ní láti ṣẹ̀ṣẹ̀ complain fún wa, ó fail test. Àwọn bread tó bá ti fail test dẹ́ẹ̀ ní ẹ lọ tí iléeṣẹ́ wọn pa. Kí lẹ ṣe fáwọn tó fail test? Ẹ̀sọ́ pé bread tẹ́ ń tán tà nígboro ó fail test. And the reason, recently we observed that bread sold in the market is failing laboratory test. Tó bá ti fail test, kò wọ standard nìyẹn. Then you stop them. Kan yé fún amájèlé jẹ, because gbogbo àwọn nǹkan tí wọ́n administer sí wa lára ẹ̀ ló ń pààyàn díẹ̀díẹ̀. Ìgbà àmórí lánàá, ó ní ló ní heart failure, ó dé kidney failure. Gbogbo àwọn nǹkan tó ń fà á fún wa lélẹ́yìí, àwọn fake drugs, àwọn fake substances, fake drinks, àwọn nǹkan tí kálukú gbogbo ẹlòmíì ó kàn kó nǹkan pa nǹkan pa omi lójú, yóò gbé kọ́lọ̀ jáde bíi ẹlẹ́rìndòdò míì. Adẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kówó rà náà nìyẹn. Wọ́n bá sá ti yí lóko kan. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ mú sample lọ sí NAFDAC, wọ́n á mú quality sample lọ, but wọ́n sọ bá ti bẹ̀rẹ̀ production, wọ́n á change ẹ̀. NAFDAC ò ní mọ̀mọ́. Ọjọ́ mélòó làwọn staff NAFDAC ti jáde tán dédé lọ ra product kan, tán dédé lọ test ẹ̀? Ọjọ́ wo lẹ ti lọ ra yogurt? Ọjọ́ wo lẹ ti wo expiring date snacks? Ọjọ́ wo lẹ ti wo expiring date àwọn oògùn? Ọjọ́ wo lẹ ti wọlé chemist ibi tán ti ń tó oògùn, tẹ́ẹ̀rẹ̀ ti yẹ oògùn wọn wò, tí ì ṣe pé business lẹ bá lọ, tí ì ṣe pé àwọn èèyàn staff yóò kàn déédéé lọ́mọ halẹ̀ mọ́ chemist kan, àwọn oògùn wo ló ní bí, àwọn kinní kan yẹ kó wà níbí, ìyẹn ló kù tó máa máa. Do you know the quality of those drugs? Do you know the expiring date of those drugs? Do you even care? If not for being a business, ẹ̀ tá a bá ní ká máa yẹ ṣọ́ọ̀bù yìí wò ní ìsìn, ó ṣe é ṣe ká rà àwọn nǹkan ẹ̀ wá nǹkan wá ká máa lọ. Òròjú ó ti bà gbogbo iṣẹ́ jẹ́, ó ti jẹ́ kí gbogbo nǹkan wà corrupted. Majority àwọn staff yìí tẹ́ bá rán jáde, wọ́n bá ti débì kan wá ló ti rí àwọn jàre, àwọn ò lè mọ wo gbogbo ògùn káàkiri. Ẹ wò ó, àti yíbo náà lónìí nù ajá padà sọ́fíìsì. Wọ́n dẹ̀ ń gba salary. Ẹ dẹ̀ fẹ́ kálùbáríkà wọ inú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ kálùbáríkà wọ salary tẹ́ ń gbà. Nígbà tẹ́ ẹ̀ ṣiṣẹ́, owó tẹ́ gbà, ẹ dẹ̀ máa fọkàn sí pé wàhálà ìjọba gọ̀. Nígbà tíjọba òkúkú ní tẹ̀lé ọgọ́ta ọgọ́ta owó aláàrú yẹn á pé.
Àtẹ̀ntọ́ jáde lọ́fíìsì, àtẹ̀ntọ́ jáde lọ́fíìsì, àtẹ̀ntọ́ lọ sọ́fíìsì, àtẹ̀ntọ́ lọ sọ́fíìsì, tẹ bá sá ti register, àbẹ̀rẹ̀ nìkan bá ń kọ orúkọ. Ẹ ní six kí ní ẹjọ́ bá mi kọ orúkọ mi ò ní lè wá lẹ́ni, mo fẹ́ dé school àwọn ọmọ mi, wàrà sílé ló fẹ́ wà. So gbogbo àwọn nǹkan yìí ìlọ yẹ kí àjọ NAFDAC ó gbégbèsè lé lórí. Now, recent one tí èmi rí tó mú mi wá gangan, òun náà ni, ok, December 8 ni wọ́n gbélé yìí jáde. December 8, ó ní Director General of the agency, Mojísọ́lá Adéyẹyè, ló warn wa wípé ká ṣọ́ra fún búrẹ́dì jíjẹ o, because oríṣiríṣi àwọn bakeries ńlá wọn ti mú. Ó ní this is where our post marketing surveillance comes in. Kí ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? We go out routinely to look for certain products. Sometimes it may be due to complaints through our reform office. Kò yẹ kó jẹ́ lórí complaint lásán. Kò dìgbà táwọn èèyàn bá ẹ̀sẹ̀ jáde láti wá sọ fún yín sà, láti wá sọ fún yín mà. Kí ni duty àwọn staffs yín? Ṣe láwọn tó wà ní field, àbọ̀ ọ́fíìsì nìkan náà wà? Àwọn tó wà lọ́fíìsì, bóun náà ṣe mọ tó ń lọ nígboro? Excuse me, àwọn tó wà lọ́fíìsì, bóun náà ṣe mọ tó ń lọ nígboro? Ẹ̀mí ni lọ mandate ẹ̀ fún wọn kó jáde kó lọ ṣiṣẹ́ wá. Ẹ̀mí ni lẹ ti advice wọn, lẹ ti bá wọn sọ̀rọ̀, lẹ ti counsel wọn pé téèyàn bá ṣiṣẹ́ ẹ̀bí iṣẹ́, èèyàn ní ga ń bẹ̀. Tó o bá ṣiṣẹ́ tó o dẹ̀ ń gbàgbé ga, kó lọ́mọdé èèyàn bọ́rẹ́lẹ̀ ń bẹ̀. Ìpele ìpele lásọ àlùbọ́sà, ètò ètò lọ́mọ yẹn gan tán pè ní gbéga, ètò ètò ni. O gbọ́dọ̀ qualify níbì kan ká tó wò pọ̀ yẹ fúnpò míì. Tó o bá wá qualify níbì kan, ṣùgbọ́n táyé ń wọ̀ ọ́ níta pọ̀ yẹ fúnpò míì, tán wá clamor fọ́pọ̀ yẹ fúnpò míì, tàbí tán wá fún ọ nípò míì tó débẹ̀, o lè mọ̀ máa lò, because sacrifice level bí tó ti kúrò ó pay ẹ̀. So nínú tó so ẹ̀mí ró, nínú agency tó so ẹ̀mí ró, NAFDAC wà ní jẹ́ kan mbẹ̀. Ògùn táwa bá ti rí lórí gbálà ń lò, nítorí bá ti tà fún wa ni, kò sí nǹkan tó kàn wá. Oko ìgùn mélòó mo mọ̀ ju pé kí n complain pé ara ń ro mí o, ògùn ara ríro wo lẹ níbẹ̀ yẹn, ògùn orí fọ́ wo lẹ níbẹ̀ yẹn, ògùn onírúurú wo lẹ níbẹ̀ yẹn, ògùn kàtá wo lẹ níbẹ̀ yẹn? Nǹkan bá ti mú fún wa ni o. Ó jẹ́ original, kò jẹ́ original. Ńgbà tẹ wá ní ká máa taste saccharin, kí ló kàn mí àti saccharin? Ṣé búrẹ́dì tá a ti rún mẹ́wàá ni a fi mọ la fẹ́ mọ saccharin ńbẹ̀? Àbẹ́lẹ̀ tá a ti fi tíì sí, tá a ti kù òkì nínú tíì tó ń ti ní ṣúgà tẹ́lẹ̀tẹ́lẹ̀ la fẹ́ mọ saccharin ńbẹ̀? Àbí búrẹ́dì tá a ti rún mọ́ ọbẹ̀ ata, ọbẹ̀ ata ẹlẹ́ja la fẹ́ feel saccharin ńbẹ̀? Ìyẹn mélòó ní jẹ búrẹ́dì lásán láàrin wa tí ò ní fi kankan jẹ́? Ilé tá a ti jẹ mọ́mọ́mọ́, tá a ti jẹ mákàrà, tá a ti jẹ mẹ́yin, ṣé yẹn la fẹ́ feel saccharin ńbẹ̀? La fẹ́ mọ̀ nǹkan, la fẹ́ mọ̀ pé nǹkan kan jẹ́ bromate? Ní láti ayébáyé ni wọ́n ti máa ń kọ́ sára pépà búrẹ́dì, "Bromate free, bromate free," whereas majority wọn ló ń lo bromate ọ̀hún. Bromate ọ̀hún ló dàbẹ́ ni pé wọ́n ní wọ́n fi ń, ó máa ń jẹ́ kí búrẹ́dì ó wú ju bó ṣe yẹ lọ, sọdà kan lè régèrè gọbọ́ ń bẹ̀. Àwọn dẹ̀ náà mọ tí bromate jẹ́. So only if you find out or someone suspected or tasted the bread and it has bromate, we will shut the bakery down. Ṣíṣe tiwa ní láti mọ báyìí taste búrẹ́dì káàkiri ni? Ṣáàjà búrẹ́dì jẹ́ lórí búrẹ́dì, àwọn àdá padà fún pé ó ní bromate. Ṣé ẹ ti kọ́ wa ní tán pè ní bromate? Ṣé ẹ ti kọ́ wa bí ṣe taste lẹ́nu? So we have equally closed down many water producing factories as a result of substandard production or producing it in an unhygienic environment. Oríṣiríṣi ni. Ẹlòmíín inú yàrá kan ló ti ń somi ẹ̀ ń tiẹ̀, nǹkan kó jáde, tí mọ́tò bá ti kó jáde, orúkọ là ń rà, kinní kan water, kinní kan water, nǹkan bá dẹ̀ ti rọ́nú òkè, kò sí nǹkan tó kàn wá, àmú mi lọ́n tiwa nìyẹn. Títà lérò náà, títà káàkiri, ó bá dẹ̀ fẹ́ ṣe gegele lórí gegele. Àwọn tí bá ń ta, tí wọ́n bá ń ta tí wọ́n ₦400, kó wọ́n ṣe sọ díẹ̀ three three di 350, 300, customer ó yàbò nísìnyí. Ìbàdàn mo ti mọ omi tí ò yàtọ̀ sómi odò. Ra pure water ní Ìbàdàn, oríṣiríṣi pure water tó jẹ́ quality mẹ́mẹ́ dáadáa ẹ̀ mẹ́sìn mi gbọ́ o. Oríṣiríṣi àwọn pure water ni ò ní yàtọ̀ sómi odò. Ìmí ọ̀ tẹ̀lẹ́nu ju nǹkan mẹ́rin lọ, ìmí ò tiẹ̀ ní ṣe mu, ò ní lè mú mọ́. Wọ́n á dẹ̀ ti mọ̀ pé mi ẹ fẹ́ wíìsì lọ́ọ̀yà fi bọ́jú kọ́lọ́ ṣàánú wa pé owó tá a fi sóńdè ògbéjàre ara la iṣu, owó tá a fi rẹ̀ kó mọ̀rọ̀ kì í já lè sọ́nù.
Ẹ jẹ́ àlò bẹ́ẹ̀ ń jẹ́ fi bọ́jú tàbí kéèyàn ó tu sórí kó wọ́n mọ̀ bá gbé kájọ́ mọ̀ bá gbé. Ẹ fún mi ìṣẹ́jú kan kí n tó padà wá jàre. Ẹ jẹ́ sáré polówó nǹkan tí mo ń ta. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. So like I said, only when we do inspection at the beginning, we go there and take samples and test the product. Sometimes, after they know that the product has been registered, they start changing the process of production of formula. I said it exactly bó ṣe rí nìyẹn. Mi ò dẹ̀ rí part tẹ́lẹ̀tẹ́lẹ̀. Only this is why post-marketing surveillance monitoring is very important. It ensures that what they brought to us is still what is in the market in order to maintain standard. That is what is called market control. So, Madam DG NAFDAC, ṣé káwá má jẹ búrẹ́dì báyìí títí tẹ́ fi ṣèwádìí yín tán, tẹ́ fi mọ búrẹ́dì tó yẹ ká jẹ, bakery tẹ́ fẹ́ tì, búrẹ́dì tí ó yẹ ká patronize, ilé tó yẹ kó wà lọ́jà yìí tí ó yẹ kó wà lọ́jà? Ṣé ká stop ká má jẹ búrẹ́dì mọ́ torí day to day activities wa and day to day àbí daily bread wa, búrẹ́dì náà pọ̀ ńbẹ̀? Wọ́n dàbẹ̀ ní pé àtàyè tinú Bíbélì wọ́n ti ń jẹ búrẹ́dì bọ̀. So ní kúkúrú èdè, èmi Àkàndá ò sọ fún wa wípé ká má jẹ búrẹ́dì o. Ọdún ń bọ̀, èmi gan ti jẹ búrẹ́dì lénìí. N ò dẹ̀ mọ̀ bóyá ó ní bromate àbí ò ní. N ti ń bí mi nínú mọ̀ bóyá ó ní saccharin àbí ò ní. Mọ̀ bóyá lára iléeṣẹ́ búrẹ́dì tó yẹ kán tì pa ni mo ti ra búrẹ́dì, bóyá lára búrẹ́dì tí ó yẹ kó sí market mo jẹ. I don't know. So bó ṣe wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi ni mo mọ̀ pé rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. This is the advice. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní àjọ kan, tẹ́ wà lẹ́ka kan, tẹ́ wà nílé iṣẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a gbéṣẹ́ kan lé lọ́wọ́ tàbí tẹ́ ẹ yọjú náà láti sọ wípé ẹ mọṣẹ́ yìí ṣe tàbí iṣẹ́ yín lélẹ́yìí tí wọ́n dẹ̀ gbélé yín lọ, ẹ dákun, ẹ ṣe dáadáa, ẹ ṣe tọkàntọkàn, ẹ ṣe kẹ́rì ọkàn dá yín láre pé ẹ ṣe, ẹ yé fẹ̀mí wá sínú ewu. Àwọn NDLEA, àwọn èèyàn ní ìsìn oúnjẹ tó bá fẹ́ jẹ náà fi ń káàkiri ilé ìtajà oògùn káàkiri, oògùn sẹ́yìn wọ́n mọ̀ wá kiri, prevention wọ́n mọ̀ wá kiri, oògùn alera ni wọ́n mọ̀ wá kiri. Wọ́n bá ti wá rí ń bẹ̀ ẹ́, kò yẹ kó oògùn yẹn wà ń bí, kò yẹ kó oògùn yẹn wà ń bí. Ìyẹn la ní kẹ́ ṣe. Oríṣiríṣi egbògi olóró wọ́n gbé wọlé day in, day out. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ta ló ń fún lówó tẹ́ ń gbà, tẹ́ ń fún ọ láàyè láti ta. Oníye tẹ́ ń bill àwọn kan lóṣù, oníye tẹ́ ń gbà lọ́wọ́ àwọn kan lọ́dún. Kí ni ò corrupt lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ka wo ni ò corrupt? Iléeṣẹ́ wo ni ò corrupt? Parastatal wo ni ò corrupt? Commission wo ni ò corrupt lórílẹ̀‐èdè Nàìjíríà? Àbáyé wúláyà kápá gómú àyè tanra wa. So every sectors no corrupt. NAFDAC corrupt, kò síbi tí ò corrupt ní Nàìjíríà. Ẹ corrupt, mo corrupt, gbogbo ala corrupt. Nǹkan máa yanu pọ̀gàlà máa sọ pé Tinubu nìkan gbogbo ẹ̀, Tinubu nìkan gbogbo ẹ̀, Tinubu nìkan gbogbo. Àwọn governor yín kọ́ sí wọn corrupt? Wọn ò jalè, wọn ò jíwó ni? Gbogbo àwọn senator yín ò corrupt? Lára ẹ̀ nìyẹn. Tax reform bill tó jẹ́ pé majority èèyàn ló máa benefit ń bẹ̀, wọ́n gbégi lé, ó dájà lẹ̀ ní house. Àwọn kan sọ pé wọ́n fẹ́ fi fìyà jẹ North ni. Wọ́n sì ilé ìgbìmọ̀ aṣòfin ti suspend ẹ̀ for now. Wọ́n ti suspend the discussion lórí ẹ̀ for now. Anything tó bá ti máa ṣàǹfààní fún mẹ̀kúnnù báyìí, wọ́n gbégi lé ni, kò ní rí second reading débi tí wọ́n lù ló ń tẹ̀. Ká sọ̀rọ̀ regional government, àwọn aṣọ House of Rep bíi 60 wọ́n kóra wọn jọ, wọ́n rí support bí ọba rí limelight lọ́la ló kù. So what are we talking about? Orílẹ̀-èdè yìí ti dí o, orílẹ̀-èdè yìí ti dí o. So ọ̀hánà Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ọlọ́run ti ń ṣọ́ wa, tí ń pa wá mọ́, yóò continue láti máa ṣọ́ wa o. Òun náà ní dáàbò bo jíjẹ àti mímu wa láti gbà yé. Òní ọ̀já jẹ, òní ọ̀já jẹ kóró, kọ́lọ́mọjà bọ́ sọ́wọ́, kọ́lọ́mọjà jẹ tí yóò kó bá wa tàbí tí yóò gbẹ̀mí wa. Àdúrà tá a máa gbà nìyẹn o. Ó ní ìsinmi ayọ̀ lẹ́sìn o, ìsinmi ayọ̀ làwa náà ṣe ń bí lágbára Ọlọ́run. Ìsinmi ayọ̀ lámọ̀ ṣe ń gbogbo gbà.
À ń súnmọ́dún, ọdún súnmọ́ wa, à ní fìbànújẹ́ àti ọ̀fọ̀ṣọdún láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, Akandọ̀rọ̀ Awikonko ló kọ mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹyọ kankan mo ní o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn ewì, tẹ́ ti gbé ewì mi rí, tẹ́ dẹ̀ fẹ́ràn rẹ̀, àwọn tí mo ṣe sẹ́yìn àtàwọn tí mo ṣe ń ṣe lọ́wọ́, wọ́n bá mi pàdé lórí Awikonko Ewì Exponent, Awikonko Ewì Exponent, Awikonko Ewì Exponent. Mo lè fi TV sí later, Awikonko Ewì Exponent TV. Èyí tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Onídèmọdè Game Show, Onídèmọdè Game Show, ẹ máa bá wa pàdé lórí Authentic Yorùbá TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì, ayọ̀ àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.